Tó bá fọmọ ọmọ, ọmọ àlùkò pa ni.
Irọ́ ni, ànírọ́ ni sẹ́ẹ̀.
Ẹyí bá mi ágì wá ní ó máa lùkọ́ pa tó bá fi lè fẹ́ ọmọ kan bí ọmọ.
Mo ti mọ̀ pé wọn kì í win yẹn.
Ok.
Tó bá fọmọ wọ́mọ, wọ́n máa ń lù wọ́n bákan náà ni.
Mo ti gbọ́ tí yín. Ṣé mo Buhari?
Buhari, ṣé Buhari ọmọ Musa?
Irú ọ̀bọ̀dọ̀ wọn Musa kọ. Buhari àti Muhammed, wọ́n fún wọn wéra wọn, àdéhùn dídọ́ padà lu Buhari pa fún Muhammed.
Sọ̀rọ̀ ló sọ, wọ́n ṣe máa lu Buhari pa fún Muhammed. Nǹkan kan náà ní jàre.
Ẹ tẹ́ kẹ́kẹ́ point mi kú.
Wọ́n lè lu kan pa fún kan.
Wọ́n padà lu Buhari pa fún Muhammadu ni.
Wọ́n máa lù wọ́n bákan, wọ́n máa lu Muhammed àti Buhari.
Wọ́n lè lu wọn táàlì, wọn lè lu wọn accurate.
Hey guys, today is Zion's birthday, so I'm here to inform you guys that today is her birthday.
Wọ́n máa lù wọ́n bákan.
So actually, I'm going to her birthday party, and there will be cake, drinks. Bob Marley is coming to the party, even Donald Trump.
Zlatan.
Ah, I can't wait.
Zlatan. Zlatan ni ò bá wà bóyá sọ̀rọ̀.
Kí ló tiẹ̀ wí? Ṣé wọ́n gbọ́ nǹkan tó wí? Ṣé wọ́n gbọ́ nǹkan tó wí?
Mo gbọ́ Zion.
Gbọ́ Zion.
Mo gbọ́ birthday.
Èmi náà gbọ́ yẹn náà.
Kí ni date nínú?
Ní July 5.
July 5.
July 5.
Èní birthday ọmọ yẹn.
Ọmọ wo?
Zion.
Zion wo?
Olúwaṣìndára.
Olúwaṣìndára.
Moyin Olúwa.
Moyin Olúwa.
Today is her birthday.
Èní ní birthday.
Èní ní birthday.
Ah, sáré fún one praise and worship.
Zion. Ooh, yeah. I wish you happy birthday. Ooh, yeah. Many, many happy returns.
Listen, gbọ́ mi, àdúrà rẹ rèé. Zion, èní ló pé 50.
Ah, 50 báwo? Ó ṣe bèrè one year ni.
Ok, ó ṣe bẹ̀rẹ̀ one year ni. Zion, listen to me, èní ló pé one year.
Oh yes.
Mo ní àwọn àdúrà kan tí mo fẹ́ gbà fún ẹ, ṣùgbọ́n gbàdúrà kan.
Ah, ó pé one year, Zion. Ó ti ń ṣe tipẹ́.
Ó ti ń ṣe tipẹ́ báwo? Ó ṣe pé one year ni náà.
Ah, mo rò pé ó ti ń ṣe tipẹ́ ni.
Èní ló ó máa ra ó ládùúrà tó fẹ́ gbà. Zion, listen to me. Yíyọ lẹkùn yọ. Ó yá, máa yọ̀ nínú ògo.
Àmín.
Wo àwọn ọmọ kan wà, ọmọ kékeré kan, ọpọlọ wọn jọba, ọpọlọ wọn ò ní jọba.
Àmín.
Ó ní gbòdo wálé o.
Àmín.
Má dàgbà nínú ògo.
Àmín.
Má dàgbà nínú ọlá.
Àmín.
Má dàgbà nínú àṣeyọrí.
Àmín.
Àwọn òbí ẹ ò ní sunkún ẹ.
Àmín.
Wá gbọ́ ẹ̀sà, ẹ fún ládùúrà ká máa lọ ní.
Ah! Mo tẹnubọ náà gbọ́dọ̀ ẹ̀jẹ̀ Jésù fi gbàdúrà.
Ẹ wo bàbá, ẹ mọ tẹ́ ẹ máa tẹnu bọ̀.
Ẹ wo.
Àdúrà lẹ́ni àgbà.
Happy birthday to you. Ooh, yeah. I wish you happy birthday.